شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان، فمن شهد منكم الشهر فليصمه، ومن
Ọpẹ́ fún Ọlọ́run Ọba tó tún fi ojúmọ́ ire mọ́ wa lénìí, tó jí wa sáyé nínú ayọ̀ àti àlàáfíà ara ní àwọn àsìkò tó lọ́lá jù nínú oṣù ìbùkún, oṣù àlùbáríkà, oṣù Ramadan tí ó ti ń lọ sí òpin, tá ti ń da fírí gẹ̀rẹ̀gẹ̀rẹ̀ báyìí, ẹnu wọn díẹ̀ báyìí tó kù. Ọlọ́run dákun jẹ́ kí ẹ̀mí wa kọ́rẹ́yìn oṣù náà, ó má sì tọdún yìí lópin fún wa. Ọlọ́run jẹ́ á gba ọ̀pọ̀lọpọ̀ rẹ̀. Ní tẹ̀síwájú ohun tí à ń bá bọ̀ lánàá, ká má gbàgbé àkọlé wa, wọn náà ni raddul bala'i bis-sadaqa. Ìyẹn náà ni ká lé aburú, irú aburú kòrónà tí gbogbo ayé tí à ń bá fínra báyìí. Inú ń tá lè fi lé ìjìnà tí ó kúrò ńlẹ̀ pátápátá, iná ní ká máa tọrẹ àánú, ká máa ṣàánú, ká máa ná owó sójú ọ̀nà Ọlọ́run Ọba, ká máa nánà àpà, kọ́ yẹ pé owó wa àwọn èèyàn máa jàǹfààní ẹ̀, iṣẹ́ Ìsìláàmù máa jàǹfààní ẹ̀, àwọn ojú ọ̀nà dáadáa máa jàǹfààní ẹ̀. Tá a bá ń ṣe bẹ́ẹ̀, Ọlọ́run ọba wa káwọn àdánwò burúkú kúrò ńlẹ̀. Ọlọ́run kó ṣe rọrùn fún wa. Àwọn ẹ̀kọ́ díẹ̀ tó yọ wá kù tí a fẹ́ ṣàlàyé ẹ̀, inú ẹ̀ ni àníwá òsọ́dakọ̀, oníranran ìtọrẹ àánú tó wà tí yàn lè ṣe. Inú ẹ̀sìn àwa mùsùlùmí òdodo, kálímà sọ́dákọ̀ tá wí yẹn kò wà limited sí ìran kan, oríṣiríṣi ni. Nínú ẹ̀sìn wa, wọ́n ní a'malul khair, iṣẹ́ rí, ọ̀rọ̀ Ọlọ́run tá ń bára wa sọ yìí lágbọ́yé ẹ̀sìn Islam, sọ́dákọ̀ ni. Ẹ̀rí gbogbo dáadáa tí wọ́n bá ń ṣe láyé, sọ́dákọ̀ ni. Ẹ̀rí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ó ní ala kulli muslimi sọ́dákọ̀. Ó ní gbogbo mùsùlùmí ọ̀ranyàn ni kò gbọ́dọ̀ má tọrẹ àánú, kò gbọ́dọ̀ má ṣe sọ́dákọ̀. Wọ́n wá ní lánàbíyà, ya nàbíyà Allah, ìrẹ́ òjíṣẹ́ Ọlọ́run, rí ànábì Ọlọ́run, faman lam yajid, ẹn tí ó wá ní ń kọ́, àwọn kan sáà ń bẹ tó pé tálíkà Ọlọ́run ni wọ́n. Ànábì ní ya'mal biyadihi fayanfa nafsahu wa yatasaddaqa. Ó ní yóò ṣiṣẹ́, iṣẹ́ tó ń ṣe yẹn yóò máa ṣàǹfààní fún ara rẹ̀. Bó ṣe ń ṣàǹfààní fún ara rẹ̀ yẹn, òun náà ti ń ṣe sádàkà nìyẹn. Qalu fa in lam yajid, ẹni tí ó wá tẹ̀ wá níṣẹ́ lọ́wọ́ ńkọ́? Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ó ní yu'inu salihaja almalhuf, ó ní yóò tún máa ran ẹni tó ní bùkátà tó wá jọ́lẹ̀ tí wọ́n wá ràn lọ́wọ́. Fún àpẹẹrẹ, ẹni tó jẹ́ afọ́jú tó fẹ́ já sí gọ́tà, ó wá rí pé, ah, ó wá ràn lọ́wọ́, kọ̀rẹ́ tó fẹ́ fà ní pọ̀pá, ó ràn lọ́wọ́ ká gọ́tà lè fẹ́ já sí yẹn, gọ́tà lè fẹ́ já sí yẹn. Bó ṣe sọ pé wọ́n fẹ́ já sí gọ́tà yẹn tó correct yẹn, sàdákà ló ṣe. Ẹ̀rí àdísì pọ̀ lóríṣiríṣi tó jẹ́ àmọ̀ pé sàdákà ó pín sóríṣiríṣi ọ̀nà. Kọ́dà gbólóhùn, gbogbo àwọn gbólóhùn tá a máa fi ń ṣe yẹn, Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam nínú ẹgbà wa kan, ó ní ala kulli nafsin fi kulli yawmin tala'at fi ìṣàmsù sadaqa. Ó ní gbogbo ẹ̀mí kọ̀ọ̀kan ní ojoojúmọ́ tí òòrùn bá ti ń ràn sórílẹ̀ ayé, ó ní yóò máa ṣe sádàkà ala nafsihi, fún ara rẹ̀. Afáwa Abu Zar al-Ghifari, wọn ló gba àdísì náà wá. Ó ní qultu ya Rasulallah, ó ní mo wá nílò òjíṣẹ́ Ọlọ́run, min ayna tasaddaq wa laysa lana amwalun. Ah, ń bó lèmi ti fẹ́ ṣe sàárà tèmi, èmi ò mọ̀ lówó lọ́wọ́. Qala li'anna min abwabi sadaqa. Ó ń sọ Ọlọ́run bá wá ń ṣàlàyé fún ó ní nínú àwọn ọ̀nà sàdákà, ó ní ìwọ ọ̀mọ́ ni at-takbir, kọ́ ọmọ sọ pé ní Allahu akbar, Allahu akbar, sàdákà ló ń ṣe. Wa subhanallahi walhamdulillah, kọmọ ní mímọ́ Ọlọ́run Ọba, ọpẹ́ fún Ọlọ́run Ọba, ó ní sàdákà ni. Wa la ilaha illallah, kọmọ sọ pé la ilaha illallah, sàdákà ni. Ṣé àìlówó lọ́wọ́ ó ní kí ọmọ rí la ilaha illallah wí? Kọmọ ní astaghfirullah, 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 sàdákà ni. Wa ta'mur bil ma'ruf, kọmọ pa àwọn èèyàn láṣẹ dáadáa, ó ní sàdákà ni. Wa tanha anil munkar, kọmọ kọ ìbàjẹ́, ó ní sàdákà lèyẹn náà. Ẹ̀rí wa ta'zilu shawka an tariqin nas, kọ wá rí ẹ̀gún tó wà lójú ọ̀nà táwọn èèyàn fẹ́ gbà kọjá, kó mú kó, ó ní sàdákà ni. Wal asima wal hajj, àbí egungun tó lè gún yàn lẹ́sẹ̀ ló wà lójú ọ̀nà, ó mú kó, àbókúta ló mú kó. Wa tahdil a'ma, abọ́fọ̀nà máa fọ́jú. Wa tusmi'ul asamma wal abkama, àwọn ẹnìkan bẹ wọ́n dití, àwọn kan wọ́n lè sọ̀rọ̀, adití, Ayaya ìwọ ẹ̀rùpá àwọn kan wọ́n máa ń translate ọ̀rọ̀ fáwọn afọ́jú, tó máa sọ báyìí, tó máa sọ báyìí. Fún àwọn adití, wọ́n máa sọ báyìí fáwọn adití. Inú tí wọ́n máa dùn, inú wọn máa dùn. Bínú wọ́n ṣe ń dùn, inú Ọlọ́run bá ń dùn sẹ́ni tí ó jẹ́ kí wọ́n gbàgbọ́ yé ọ̀rọ̀ tí wọ́n ń sọ yẹn. Iṣẹ́ tẹ́nìyẹn ń ṣe yẹn sọ́dákọ̀ ní ó wà nínú àdísì Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Àṣé ẹni tó ń ṣiṣẹ́ yẹn lẹ́yìn pó fẹ́ gbowó iṣẹ́ rẹ̀, bó ṣe tún ṣe yẹn náà tápẹ́ mùsùlùmí ni, tó ti kánú àdísì pé n tí mo ń ṣe yìí, tí mo ń ṣàlàyé fún ẹni tí ò gbọ́ràn, tí mo ń ṣe báyìí, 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 iṣẹ́ tó ń ṣe yẹn sádàkà ńlá ló ń ṣe, yóò máa gbalada ẹ̀rí. Ó ní hatta yafqahu, òun ló wá ṣàlàyé tẹ́niyẹ hatta yafqaha, tẹ́niyẹ fi wá gbọ́ ohun tí ń wí dáadáa. Ẹ̀rí ìran àwọn ìran ọ̀nà kan nìyẹn tó pọ̀ rẹpẹtẹ tó ń ṣe Ọlọ́run Ọba tó ṣàlàyé rẹ̀. Wàtàdúlò mustadilla ala hajatin law qad alimta makana. Ẹnìkan wá wábì kan, ó fẹ́ lọ síbì kan, kò wá mọ́nà. Ẹ dákun, àdírẹ́sì ní mo mọ ibi tí mo ń lọ. Wọ́n wá ṣe wàhálà lórí rẹ̀, ẹnìyẹn fi wá lè trace àdírẹ́sì yẹn. Iṣẹ́ tó ṣe yẹn, a máa retí ẹ̀san ńlá lọ́dọ̀ Ọlọ́run Ọba. Sọ́dákà ló ṣe yẹn. Ẹni tí ó mọ̀nà tó wá fún wọn ní pípa àdírẹ́sì tí ó wá mú ọmọ ọ̀nà, oní sọ́dákà ni. Wàtàsí àbíṣẹ́dàtì sàkọ́ìka ila lahfani mustaghis. Ó ṣe wàhálà fún ẹni tí ó ń wá ràn lọ́wọ́, ọ̀ràn lọ́wọ́, ọ̀rẹ́ lẹ́kún, wàhálà tó ṣe yẹn sàdákà ni, ìran kan nìyẹn. Now, ẹ wá rí sàdákà owó yìí náà, ẹ̀rí àníwáwò sọ́dá, ìran ojú mi ta tún fẹ́ wọ àníwáwò sọ́dákà, sọ́dákà tún màlíyà, sọ́dákà owó, ìran kan nìyẹn. Lẹ́yìn yẹn, sọ̀dàkọ́tún bil malabis, ìyẹn máa fi aṣọ sí sàárà. Ẹlòmí ń bẹ, aṣọ tó kó sínú wardrobe rẹ̀, kó máa wọ ẹyọ kọ̀ọ̀kan lójoojúmọ́ lójoojúmọ́, ó fẹ́ lè lo ọdún 2 tí ò ní mú kan lẹ́ẹ̀mejì. Bí tẹ́lómi kó aṣọ jọ sílé sí. Ẹnìkan dẹ̀ fẹ́ bọ́ ẹ̀wù báyìí ní aṣọ rẹ̀ bá ya máa lọ́rùn, níbi tí ìyà jẹ́ dé. Kí ni wọ́n wá kó tiẹ̀ sílé rẹ̀ gẹ́gẹ́? Àwọn aṣọ yẹn, ẹ fún àwọn tí ò ráṣọ wọ̀, ẹ fún wọn láṣọ. Sádàkà kan nìyẹn. Irú ìran sádàkà yìí náà, ì máa ń lé àbúrú jìnà síyàn, ì máa ń lé ikú ikúkú, ì máa ń lé jìnà síyàn, ì máa ń lé àìsàn káìsàn, ó máa ń lé jìnà síyàn, ì máa ń lé kí ṣọ́ọ̀bù ẹni kó jó, kí ilé ẹni kó wó, gbogbo àwọn àbúrú ńláńlá tó lè ṣèyàn yẹn, ì máa ń lé jìnà síyàn, ó máa ń lé accident, ó máa ń lé jìnà síyàn. Ẹ̀rí lẹ́yìn yẹn, àtàsọ́dọ̀kọ̀ bí mukhtalifi anwa'i ta'am, ká tún fóúnjẹ sí sàárà. Àgàgà lásìkò tá a wà yìí, ebi ń pa àwọn èèyàn lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí. Wọ́n ní àjòkó ńlé, ó ti ń lọ bí oṣù kan báyìí, àbí jù bẹ́ẹ̀ lọ, tí a sì jòkó sílé. Ẹlòmíì iṣẹ́ òòjọ́ ló máa ń jẹ lóòjọ́, tí ó bá jáde níjọ́ kan kò jẹun. Ṣùgbọ́n àbújọba o, nítorí pé ní tó bá jáde danger ní ìta tó ń lọ yẹn, danger ni. So wọ́n wá wò pé aládùúgbò mi yìí, iṣẹ́ òòjọ́ náà ló máa ń jẹ lóòjọ́, ó wá fún lóúnjẹ, ìran sàdákà kan nìyẹn tọ́dẹ̀ tí àsìkò tá a wà yìí ní bùkátà sí. Gbogbo àwọn tọ́lọ̀ ń kẹ́, tọ́lọ̀ ń gẹ̀, ẹ jẹ́ ká rántí àwọn tẹ́bi ń pa lásìkò yìí, ó ṣe pàtàkì. Lẹ́yìn yẹn, sadaqatun min khilali dafi rusumi al-jami'iyya aw ad-dirasiyya. Ọmọ kan bẹ, ọpọlọ rẹ̀ mú bérebére, ṣùgbọ́n àwọn òbí rẹ̀ ò lówó lọ́wọ́ tó lè fi tẹ̀síwájú nínú ẹ̀kọ́ rẹ̀. Wọ́n wá lówó ọ̀ràn lọ́wọ́, ìran sàdákà kan náà nìyẹn náà. Lẹ́yìn yẹn, binawul masajid al munsa'at al mufida, ká kọ́ mọ́sálásí, ká kọ́ library, irú eléyìí náà ìran sàdákà kan náà lélẹ́yìí náà. Lẹ́yìn yẹn, at-tasadduq bil mawahi wal maharat. Bákan náà, kíyàn ní skill, àwọn ìmọ̀ kan, bóyá kọ̀mpútà ló mọ̀ ní, graphics iná ló mọ̀ ní, design kan ló mọ̀ ní, tó pé ní tẹ́nìkan tó bá kọ́yàn tí ó máa fi jẹun láíláí. Ṣùgbọ́n tálíkà nìkan ní kọ́bọ̀ lápò, ọ̀wá ni ó rí nǹkan kan jẹun, ọ̀dà jẹ́ kí n kọ́ ní iṣẹ́ ilé yìí. Tó ọ náà bá ti ní eléyìí, wọ́n náà mọ̀ rí nǹkan mú, ọmọ rọwọ́ mú lẹ́nu. Ọ̀wá kọ́, ìwọ lọ wá kọ́ lẹ́kọ̀ọ́ tó fi ń jẹun gbèsè ayé rẹ̀. Iṣẹ́ olóore ló ṣe o, sàdákà ńlá ni. Kíyàn fún àwọn èèyàn ní ìmọ̀, kókó àwọn èèyàn jọ kọ́ empower wọn pẹ̀lú ìmọ̀. Ìjọba lè ṣe, omidan náà lè ṣe, èèyàn kọ̀ọ̀kan lè ṣe. Individuals. Ọ̀dà àwọn ọ̀dọ́ tí wọ́n ń rìn rẹ́gbẹ̀rẹ̀gbẹ̀ káàkiri yìí, wọ́n ní ọwọ́ tó dilẹ̀ Iná ni èṣù máa ń yálò. Ó wá kó àwọn ọ̀dọ́ yẹn jọ, ó empower wọn, ó kọ́ wọn lẹ́kọ̀ọ́, ó fún wọn ní ìmọ̀ tí wọ́n máa fi jẹun lọ láíláí. Eléyìí kíjọba ronú lọ bẹ́ẹ̀. Àwọn tọ́lọ́run bá kẹ́, tọ́lọ́run bá gẹ̀, a nídìí láti máa fún àwọn èèyàn ní 5,000 nìkan. Ẹ jẹ́ kó wọn jọ síbì kan, ká kọ́ wọn lẹ́kọ̀ọ́, ká empower wọn. Tó bá nídìí ká ra irinṣẹ́ fún wọn, ká ra irinṣẹ́ fún wọn. Àwọn ènìyàn náà wọ́n kúrò lálẹ́ nínú yẹn for life. Eléyìí ìran sàárà kan nìyẹn. Náà èyí tó wá kù tí a fẹ́ sáré yanjú náà ni al-adabu al-wajiba, àwọn ẹ̀kọ́ tẹ́ni tó fẹ́ ṣe sàárà gbọ́dọ̀ ní, wa ṣurutu sadaqa, àtàwọn májẹ̀mú tí a gbọ́dọ̀ ní. Ó sì pàtàkì ká ní àwọn ẹ̀kọ́ yẹn. Alákọ̀ọ́kọ́ ni al-ikhlasu lillahi ta'ala. Tá bá fẹ́ ṣe sàárà, ẹ jẹ́ ká ṣe nítorí t'Ọlọ́run. Kí ipa fẹ́ máa gbọ́ yes sir, yes sir, yes sir, yes ma, yes ma, yes ma, kó pè wá, ká pè lẹ́ẹ̀kan kó dá wa lẹ́ẹ̀mẹ́wàá, ká pé nítorí ìyẹn ni kò sí ládàá o. A fẹ́ ṣe sàárà nítorí t'Ọlọ́run ni. Lẹ́yìn yẹn, ijtinabul manni wal adha, ká má máa ṣèrègún, ká má máa ṣèrègún. À, aṣọ tó wọ̀ yẹn, jẹ́ pé mi mọ́ fún ọ. Kíníkà tó ń ṣe yẹn, ẹ jẹ́ pé mo gbé fún ọ. Kíníkà tó ń ṣe yẹn, èmi mọ́ fún ọ. À, rárá o, ẹ má jẹ́ á ṣe bẹ́ẹ̀. Ẹ̀rí sẹ́rí méjèèjì ọ̀ràn yẹn ni. Ọlọ́run bá ń sọ fún wa nínú Al-Qur'an Karim, ó ní yá ayyuhal ladhina amanu, mo pè ń tẹ́ gbọ́lọ́run bá gbọ́ lódodo, la tubtilu sadaqatikum bil manni wal adha. Ó ní má ṣe bà sàárà yín jẹ́ o pẹ̀lú règún àti sùtá. Ẹ̀rí àwọn tó wá kọ àwọn àdábù kan, wọ́n pè ní al-adabu al-mustahabba. Àwọn àdábù yìí mustahab làwọn. Alákọ̀ọ́kọ́ ni yustahabbu lil muslimi sadaqa ala al-muhtajina min aqaribihi. Ẹ̀rí, tá bá fẹ́ ṣe ìtọrẹ àánú, wọ́n ní ká bẹ̀rẹ̀ lọ́dọ̀ àwọn tí wọ́n súnmọ́ wa jù, àwọn alásúnmọ́ wa, àwọn ẹbí wa. Kí pé kẹ́bí wa kí ìyà ọmọ jẹ́ kọ́ pé ìtara wa ti lọ bẹ̀rẹ̀. Rárá, wọ́n ní ká bẹ̀rẹ̀ pẹ̀lú ẹbí wa. Ẹ̀rí, Ànábì wa Muhammad, ó ní inna sadaqa ala al-miskini sadaqa. Ó ní tá a bá ṣe sàárà fún aláìní, ó ní sàárà ni o. Wa ala sirrahimi ithnatani. Wọ́n tó wá pé ní àwa ṣe sàárà, ẹni tó wá ṣe sàárà fún wa tó wá jẹ́ ẹbí wa, ó ní nǹkan méjìlá ṣe o. Nǹkan àkọ́kọ́, sọ́dákọ̀ àti sàárà. Ẹlẹ́ẹ̀kejì, sílà, àtúnṣokùn ẹbí pọ̀. Fún ìdílé, inú ẹ̀kọ́ sọ́dákọ̀ ni pé àwọn tí wọ́n bá súnmọ́ wa lẹ́bí, ẹ jẹ́ kí wọ́n rí àpẹẹrẹ ọrọ̀ tọ́lọ́run rọ̀ wá yẹn lára àwọn ẹbí wa, ẹbí ilé ìyá, ẹbí ilé bàbá, ẹbí ilé àna. Ká máa rí pé ẹni yìí bá lágbájá, àṣé àna lágbájá ni abájọ ó ti mí sí lára, àṣé àbúrò lágbájá, sí ìyá rẹ̀ àti ìyá lágbájá wọ́n jọ bí wọn pọ̀ ní, ó ti mí sí lára. Ẹ jẹ́ á mí sí àwọn ẹbí wa tí wọ́n súnmọ́ wa lára. Islam kọ́ wa bẹ́yẹn. Lẹ́yìn yẹn, nínú ẹ̀kọ́ fún sadaka ni al-intiqa'u min malihi al-mali al-halal. Èyàn kí ń lu jìbìtì, 419. Owó tá fẹ́ fi ṣe sàárà gbọ́dọ̀ jẹ́ owó tó mọ́. Ẹ̀rí, ọgbọ́dọ̀ mọ́. Ó sì pàtàkì. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ó ní inna Allaha ta'ala tayyib la yaqbalu illa tayyiba. Ọlọ́run ọba yìí, ọba tó mọ́ kangakanga ni, kò ní gba nǹkan kan lọ́wọ́ wa àfi nǹkan tó bá mọ́. Owó tó bá fẹ́ fi ṣe sọ́dákọ̀ yẹn, kó jẹ́ owó tó mọ́ kangakanga. Lẹ́yìn yẹn, al-israru bi ikhrajiha. Ìgbà tó bá fẹ́ ṣe sàárà, àwọn sàárà kan bẹ, àmọ́ pàámọ́ ni. Ẹ̀rí, oríṣi méjì ni sàárà o. Àwọn míì bẹ à ń ṣe ní gbangba, kìí ṣe wọ̀ ní ká ṣe ní gbangba, ṣùgbọ́n àwọn kan máa ń pàámọ́ ni. Gbogbo ẹ̀ náà ló dẹ̀ lẹ́kọ̀ọ́ tiẹ̀. Ẹ̀rí, èyí tá à ń ṣe ní gbangba, àfi ń kọ́ àwọn ẹlòmíì lẹ́kọ̀ọ́ bá ṣe náwó ni. Ìyẹn la fi mọ̀ lẹ́nìí níjọ́ ogun báyìí, iye báyìí ni Abdurrahman bùnà Auf ló gbé kalẹ̀, iye báyìí ni Usmanu bùnà Affan ló gbé kalẹ̀, iye báyìí ni Abubakar gbé kalẹ̀, nǹkan báyìí ni Usmanu gbé kalẹ̀. Ó túnmọ̀ sí pé ní ẹ̀sìn wọn ò tako ká ṣe ti gbangba náà, ṣùgbọ́n àwọn kan bẹ tá a máa ṣe ní kọ̀kọ̀. Ó sì pàtàkì, torí pé ní tá a ṣe ní kọ̀kọ̀ yẹn, àwọn àfáà ní likawni dhalika aqrabu lil ikhlas, ìyẹn ikhlas ibẹ̀ ó súnmọ́ ikhlas púpọ̀ ká ṣe nǹkan kọ̀rọ̀. Ẹ̀rí, ó sì pàtàkì kí a nóòtì àwọn area yẹn dáadáa, kọ́lọ̀mbà kí ó ṣàánú wa. Nínú àǹfààní tí wọ́n ń bẹ fún wọn náà ni tathiru lin nafsi, ìyẹn fawaidu sadaqa, ó máa ń ṣàfọ̀mọ́ ẹ̀mí ẹni tó ná owó yẹn. Lẹ́yìn yẹn, al-iqtida bi sayyidina Muhammad sallallahu alaihi wasallam, ìtọrẹ ó jẹ́ pé ní àwa náà à ń kọ́ sí Ànábì wa Muhammad ni. Nígbà tá à ń ròyìn oúnjẹ Ọlọ́run ọba lánàá, a sọ fún wa pé ní tọrẹtọrẹ ni a dẹ̀ ròyìn bọ́ọ̀rọ̀ rẹ̀ sí tó. Ẹni tó ń tọrẹ lónìí náà, òun náà ti jọ Ànábì wa Muhammad ni. Lẹ́yìn yẹn, tathiru al-mal min lagatil bay', ìyẹn náà wá máa ń ṣe kíni, ó máa ń ṣàfọ̀mọ́ owó yẹn kó ń bí ìdọ̀tí.
Lẹ́yìn yẹn, tahsilul hasanati wa takfiri zunubi, ó dẹ̀ máa ń jẹ́ kí èèyàn máa ní ládọ́dọ̀ Ọlọ́run, ó máa ń pa ẹ̀ṣẹ̀ rẹ́. Lẹ́yìn yẹn, intifa'ul Muslim bi sadaqati aljariya ba'da al-maut. Sàdákà kan máa ń pè ní sadaqatun jariya, wọ́n ń pè ní endowment, continuous charity. Sàrà tí yàn ṣe tẹ́sàn rẹ̀ wá ń sàn lọ, kọ́dà ńgbà tí yàn bá kú tán yóò sì máa gbaládà yẹn lọ láíláíláíláí. Eléyìí ó ṣe pàtàkì. Ẹ̀rí, ẹ jẹ́ n sọ̀rọ̀ díẹ̀ lórí raddul bala'i bi sadaqa. Ó ti jáde nínú àwọn ọ̀rọ̀ tá a ti ń sọ náà. Ìyẹn ni pé ní ká pa ká mú sàárà sọ́dákọ̀, ká fi lé gbogbo oríṣiríṣi àwọn ìṣẹ̀lẹ̀ aburú tó lè ṣẹlẹ̀ sí ni ká sì lè kú ọ̀. Àwọn sí Ọlọ́run bá lọ sọ bẹ́ẹ̀. Ká tó lọ ọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ọlọ́run bá ń sọ fún wa ní Al-Qur'an Karim nínú Suratul Baqara àyà 274. Ọlọ́run ní alladhina yunfikuna amwalahum bil-layli wan-nahar. Ó láwọn tí wọ́n náwó wọn ní òru, wọ́n ná lọ́sàn, sirran, wọ́n ná ní kọ̀kọ̀, wa alaniya, wọ́n tún ná ní gbangba, falahum ajruhum inda rabbihim. Ó ní ẹ̀san wọn wọ́n gbà lọ́dọ̀ Ọlọ́run Ọba, wala khawfun alayhim wala hum yahzanun. Ó ní kò ní síbẹ̀rù fún wọn, kò dẹ̀ ní síbànújẹ́ fún wọn. Gbogbo tí ń jẹ́ bẹ̀rù pátápátá, ẹni tí bá máa náwó rẹ̀ lọ́sàn lóru, Ọlọ́run ó ká kúrò. Ìbẹ̀rù kan la wà nú ẹ̀yí, a rẹ̀ tún wà nú ìbànújẹ́ gbogbo àwọn ẹni táwọn èèyàn wọn lọ. Àjọ ń sọ̀rọ̀ pẹ̀lú àwọn ará Amẹ́ríkà láìpẹ́ yìí, wọ́n ní òkú tó ti kú ń bẹ̀ kò dín ní 42,000 ọmọ ẹ̀dẹ́nìyàn. Tálòkú ìlú wo ni irú ọ̀fọ̀ yẹn ọ̀sẹ̀ tí wọ́n sínú ìbànújẹ́? Ọwá ní ẹni tí bá náwó rẹ̀ lọ́sàn àti lóru, àwọn kábànújẹ́ àti kíni àti ìbẹ̀rù wọn kà kó fún wa. Lẹ́yìn wá ní Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Kálíbà mọ̀ pé ní ìmá tọrẹ àánú ó máa ń lé aburú jìnà fún yàn. Ó ní sọ̀nà yíò lè ma'ruf taqiyu masari ìsúì. Ó ní ìmá tọrẹ àánú, ó ní ẹni tí bá ń ṣe, ó ní ẹniyẹn ó ń bẹ̀rù àwọn àṣẹlẹ̀ aburú torí pé máa ń lè lọ. Wa sadaqatu sirr, ó ní sàárà tí yàn ń ṣe ní kọ̀kọ̀, tutfi'u ghadaba rabbi, ọlọ́ máa ń pa ìbínú Ọlọ́run Ọba, ọlọ́ máa ń pa. Wasilatu rahimi, ó ní ká mú wá sokùn ẹbí pọ̀, ó ń tasidu minal umur, ọlọ́ máa ń ṣe kíni, ó máa ń ṣe àlékún ẹ̀mí gígùn fún èèyàn. Eléyìí ó ṣe pàtàkì. Náà nínú ẹ̀kọ́ wọn láwọn mùsùlùmí òdodo, nínú nǹkan tí wọ́n bá sábà ní pé ní tẹ́nìkan máa ń ṣe àìsàn nínú wọn, wọ́n ní àwọn ẹbí wọn, wọ́n wá ṣe sàárà. Kìí ṣe èyí tí àwọn tí wọ́n lọ wò ní, tí wọ́n lọ wòṣẹ́ fún o, rárá o. Wọ́n á ṣe sàárà fáwọn aláìní, fáwọn àtọwọ́gbọrẹ. Sàárà tí wọ́n ṣe yẹn, taqarruban ila Allah, wọ́n fi sàárà yẹn súnmọ́ Ọlọ́run Ọba wọn azza wa jalla, wa ragibatan bima inda Allahi ta'ala, wọ́n dẹ̀ fi wó ojú rí Ọlọ́run Ọba. Wọ́n á ní fa innal insana iza tasaddaqa liwajhi Allahi ta'ala, tí a bá ṣe sàárà nítorí tọ́lọ́run Ọba, wọ́n ní yujibu da'watahu, Ọlọ́run Ọba gbàdúrà rẹ̀, wa yusillu ma bihi minal bala, yóò dẹ̀ ṣe kíni, yóò mú àdánwò tí ń bẹ fún, yóò mú kúrò. Fún ìdí eléyìí, raddul bala'i bis sadaqa, as-sadaqa taruddul bala'a, kíyàn ṣe sàárà, ó máa ń lé àdánwò fún yàn, ó máa ń lé jìnà sí fún yàn. Kọ́lọ̀mà kó lé aburú tó ń ṣẹlẹ̀ lọ́bàá, kọ́lọ̀mà kó lé kúrò fún wa. Inú tó lè lé kúrò fún wa náà ni ká máa ṣe sàárà. Kọ́lọ̀mà kó ṣe rọrùn fún wa. Aqulu qawli hadha, astaghfirullaha al-azim li wa lakum, fastaghfiruhu wa atubu ilayhi, innahu huwal ghafurur rahim. Wa Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان، فمن شهد منكم الشهر فليصمه، ومن كان مريضا أو على سفر فعدة من أيام أخر، يريد الله بكم اليسر ولا يريد بكم العسر، ولتكملوا العدة ولتكبروا